Dìbò fún òun ló lè gbèkìtì kalẹ̀ lọ́wọ́ alápàpín. Ẹ má jẹ́ ká fi ìbò ṣòfò. Ṣẹ́gun Òní, òun ló lè gbà wá kalẹ̀ lọ́wọ́ jẹgúdújẹrá. Ẹ dìbò fún òun ló lè gbèkìtì kalẹ̀ lọ́wọ́ alápàpín. Ẹ má jẹ́ ká fi ìbò ṣòfò. Ṣẹ́gun Òní, òun ló lè gbà wá kalẹ̀ lọ́wọ́ jẹgúdújẹrá. Bẹ́ẹ̀ bá ń fọkàn bá Èkìtì lọ o, bẹ́ẹ̀ bá gbé wọn sórí wọn, àwọn tó ti ṣe gómìnà rí lẹ́kìtì, ìkan ò jọkàn rárá. Ẹ má fọkàwé yan, ẹ má filàwé lá. Ṣẹ́gun Òní ọgọ́mọ igba ọdún ti dé lẹ́kìtì, ẹ̀jẹ̀ àpàrẹ̀ mọ́. Ẹ dìbò fún òun ló lè gbèkìtì kalẹ̀ lọ́wọ́ alápàpín. Ẹ má jẹ́ ká fi ìbò ṣòfò. Ṣẹ́gun Òní, òun ló lè gbà wá kalẹ̀ lọ́wọ́ jẹgúdújẹrá.
Ìyànra òkété Èkìtì kété, Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ndìbò gómìnà tí ń bọ̀ yìí ló gbé mi wá. Síbò kò dùn bí ìgbẹ́ni lórí, bí ìlú òdùn tó di òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmọ. Ìrọ̀rùn oge nìrọ̀rùn ẹyẹ. Àkàndá orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Orí igbó nìkan lè yàn kí rẹ́ni bàdù, kò sẹ́ni tí ọ̀fẹ́ nǹkan rere. Ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì ló fẹ́ sí sílẹ̀ yìí. Ta ni yóò jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì tuntun? Ta ló tọ́ sí? Ta ni fìlà yíyẹrí ẹ̀? Who is the people's choice? Àbí kákànyàn kan láàrin wọn bí ẹ̀kọ́ ni? Àmúyẹ kí ló yẹ kí gómìnà ìpínlẹ̀ Èkìtì ó ní? Kàlùkàlù là ń fẹ́ ni àbúlúndù? Elétí ikún là ń fẹ́ ni àbẹ́ èèyàn tó máa gbọ́ tiwa? Ẹni tó ti ní record rere, ikú tó ti lójú òpó ni kì í tà sí arí sísá. Àṣírílẹ̀ ńlá bọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà. Ẹni ọba susọ́nà lálọ́ yóò bá eṣinṣin nígbà tí bá ń padà bọ̀. Bísí Kọ́láwọlé, Bíọ́dún Oyèbánjí àti Ṣẹ́gun Òní. Bíọ́dún Oyèbánjí látẹ̀gbẹ́ òṣèlú All Progressives Congress, Bísí Kọ́láwọlé látẹ̀gbẹ́ òṣèlú People's Democratic Party, Ṣẹ́gun Òní láti inú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party. Yẹ̀bùyẹ̀bù làwọn méjì láàrin wọn, ọ̀kan ṣoṣo lọ́rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Mo pé náà ń jó lórí omi nu. Irú ẹ̀ ló yẹ kẹ́ ẹ béèrè pé kí n rèé kó wà. Bísí Kọ́láwọlé ní Godfather, Bíọ́dún Oyèbánjí ní bàbá àgbẹ́jọ́, Ṣẹ́gun Òní nìkan sọ òun náà ni òní bàbá ìsàlẹ̀. Kò lẹ́ni tí yóò pín owó ìpínlẹ̀ Èkìtì lápapín fún. Bẹ́ẹ̀ bá dìbò fún Bíọ́dún Oyèbánjí, third term Káyọ̀dé Fáyẹmí lẹ dìbò fún. Bọ́ bá sì jẹ́ Bísí Kọ́láwọlé, indirectly third term Òṣòkòmọlẹ̀ lẹ dìbò fún. Àwọn méjèèjì sì gbọdọ̀ ṣiṣẹ́ fún ọ̀gá wọn tó kówó láti sponsor wọn, Peter Ayọ̀délé Fáyọ̀ṣe. Ọ̀rá ìbò fún Bísí Kọ́láwọlé lásìkò primary. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni wọ́n di primary ọ̀hún lójú táyé o. ₦300,000 ni wọ́n fara delegate kọ̀ọ̀kan. Àwọn ẹni ẹlẹ́ni dìbò, wọ́n sì ti síbẹ̀. Ìdìbò tó wáyé lọ́dún 2018, àti APC àti PDP lọ́háwó fẹ̀yìn Èkìtì. Ẹni ó fowó ọ̀hún mutí, ẹni ó fi tiẹ̀ gé àgémáwọ, ẹni ó fi fa nǹkan sátàrí, ogógó gbé jàrá jẹ lọ. Bọ̀tì bọ̀tì, ọdún 4 Fáyẹmí tó ṣe tán, àǹfààní kílẹ̀ jẹ nínú ìjọba rẹ̀? Ṣé gbogbo ohun tó ṣèlérí ló ti mú ṣe sá? Ibo làbò ìlú wà tẹ́lẹ̀? Ńbò ló dé dúró? Ojú òpópónà yín gbogbo ń kọ́ sọ́dá sí i. Òṣìṣẹ́ tọ́dà sílẹ̀, ta ni ń bọ̀ wọn? Ẹ̀yin olùkọ́ iléèwé alpha, ṣé bẹ́ẹ̀ jẹ́ tọ́ ìtọ̀ yìí lásìkò Fáyẹmí? Àgbẹ̀tọ́ jẹ́sù tó jẹ́ ìbùsùn lọ̀rọ̀ Fáyẹmí. Kí ló fẹ́ rí gbìbọ́ bá dà mọ́dún? Títí Èkìtì sí Àkúrẹ́ kò ṣe máa fi ẹnu sọ. Ìjínigbé pọ̀ púpọ̀ lásìkò Fáyẹmí. Òótọ́ ló délẹ̀ yìí, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn, yánmiyánmiyánmiyánmi gbẹ́kẹ́ ẹkùn olókèrèwé jérò ọ̀tọ́ bọ́lé famayọ òrùn kò yànmùyànmú ọ̀fẹ́ sọ̀rọ̀. Bọ́mọdé sojú mísímísí bí ẹni pọ́ fẹ́ sunkún, tágbàlagbà sì gbé ìgbẹ́jú wòròyẹ̀ bí ẹni tó fẹ́ gbé èèyàn mi. Bọ́ bá jẹ̀bi, èmi Àkàndá ọ̀dà lẹ́bi. Òòsà tí Ṣàngó mi ò sí lé náà àríkọ́ ló lè sá ọmọ ọ̀nà tí wọ́n fi ń sèpẹ̀ fólúkòso àyànràn.
Náà ni kí ni Káyọ̀dé Fáyẹmí ṣe? Àbí kí n béèrè wípé ibo ni Káyọ̀dé Fáyẹmí wà nígbà tí àwọn olùkọ́ kọ̀ọ̀kan dá ₦500 láti fi san ransom ni fún àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jí gbé? Wọ́n jí ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkìtì gan gbé, kò wú tẹ̀tẹ̀. Ojú ọ̀nà Ìkẹrẹ́ sígbàrà odò wọn ti jí gbé. More than 10 people ni wọ́n jí gbé lágbègbè Ìkọ̀lé Èkìtì. Ìjínigbé lásìkò Fáyẹmí ó ti kú òní ká gba owó nìkan fún ransom. Wọ́n ti ń gbóúnjẹ, wọ́n á máa gba ọtí àti sìgá kí wọ́n tó fèèyàn yín kalẹ̀. Ká tún wá lajú lẹ̀ kí Fáyẹmí ó tún gbìgbàdo ọ̀ràn sẹ́ẹ̀kù lé wa láíláí, forever, kò lè ṣeé ṣe. Ní December 2019, lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún Kérésìmesì, ọ̀ràn ti Merry Christmas in advance, tá a mọ̀ pé same to you, I wish you the best o, I wish you the same o, tí gbogbo ìpínlẹ̀ Èkìtì ń palẹ̀ mọ́ fún ọdún Kérésìmesì àtọdún tuntun, more than 1,000 workers ní State University ní Fáyẹmí dádúró kúrò lẹ́nu iṣẹ́ wọn. Ilé ẹjọ́ pàṣẹ pé kó dá wọn padà sẹ́nu iṣẹ́. Bí wọ́n bá dá wọn padà síṣẹ́ lọ́la lóko sẹ́yìn náà, ó sì tún sọ̀bọ̀nà fún àkọ́bí Fáyẹmí, Bíọ́dún Oyèbánjí. Ní November 2020, more than 1,000 indigenes tí wọ́n fi awúrúju pick lásìkò Teaching Service Commission recruitment, wọn ò tí ì gba letter of employment wọn. Bọ́yọ̀ ti bá wa kó fún bọ̀dá Oyèbánjí ṣá, lẹ́yìn tí wọ́n ti lu gbogbo akópa ní jìbìtì ₦5,000 fún induction, handbook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin lè gbàgbé mìíràn tì pé ní September 2019, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Federal University Oyè Èkìtì mẹ́ta ńlá àwọn ẹ̀ṣọ́ aláàbò ìyàwó Káyọ̀dé Fáyẹmí ni wọ́n pa nípa ìfọ́náfọ́nsu. Ẹbí tó sọmọ nù bí òkú lọ́pàdánù ọmọ àkẹ́nù àti òfò ayérayé. Kí wàá ní Bíọ́dún Oyèbánjí sọ fún ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Èkìtì lásìkò campaign? Òun máa ṣe ju ọ̀gá òun lọ ní bí àbí ọ̀gá òun ọ̀mọ́ ṣe? Ibi tẹ́ ẹ bá wa dé nìyí o, bọ̀dá Káyọ̀dé Fáyẹmí, ẹ̀ ń lọ, ẹ tó fẹ́ fà wálé òsì àtìpọ́njú lọ́wọ́. Ṣé wọ́n ń sọ ẹran mẹ́ran kẹran ọkàn ẹran pani? Aṣẹ́gun nine aṣọ fìlọ̀ kan àbọ̀nà 99 àrí nine fìlọ̀ kan àbọ̀ ló sì ti sọnù yé. Ìyàwó tó yà sàdásíkún ikún lọ àdánù ìyáde méjì. Òṣìṣẹ́ ọ̀gbádùn ìjọba rẹ̀, ọmọléèwé ọ̀gbádùn ìjọba rẹ̀, olùkọ́ ọ̀gbádùn ìjọba rẹ̀, aráàlú ọ̀gbádùn ìjọba rẹ̀. Ṣé Bíọ́dún Oyèbánjí wá gbọ́n jù ọ lọ ni, àbí yóò ṣe ju tí wọ́n ti ṣe lọ? Ọ̀fẹ́ fi Bíọ́dún bo àṣìṣe rẹ̀ mọ́lẹ̀ dàbí mo ṣe dà. Ọlọ́kùnrin tó lòun ó domi tó ra bèrò sóró àǹkó láyé ojú ògò olójú kan ti ń ṣeré òkò sísọ ẹni tí ẹ̀ kúkú ti jóná nìyí ẹ̀kọ́ kí tẹlòmíì ọ̀dẹ̀tù jojúmọ́ lajẹgbodò yóò sì máa wẹ́ni kúnra. Ẹ̀yin ìpínlẹ̀ Èkìtì ní kẹ́ ẹ yára yín lọ́pọlọ, kẹ́ ẹ rántí pé èpo ẹ̀pà ò sunwọ̀n. Ó yẹ kẹ́ ẹ ti mọ bọ́mọ inú ẹ̀ ó ti rí. Oore kínnípa Fáyẹmí ṣe fẹ́ pọ̀n ìpínlẹ̀ Èkìtì tó ìbímọ tán tó ní ìpágbèmí lòun ọ̀sọ̀ orúkọ rẹ̀? Èrè wo ló wà nínú oko aṣálẹ̀ APC lẹ́kìtì tágbẹ̀yìn ìbá tó máa kanra mọ́? Kí láǹfààní Káyọ̀dé Fáyẹmí àti Bíọ́dún Oyèbánjí ọmọ ẹ̀ tí wọ́n fi gbà wípé tí Gbàdàmọ́sí àwọn bá ń lùlù àbòsí àìbùkí tí yóò do ọ̀bọ ni? Kí láǹfààní orógbó wọn jàre? Apá kọ̀láwẹ́ ajẹ́lẹ́nu sí ló tún korókorò bí ìjogbo. Ewé ẹ̀ ò sí pọ́nkọ, igi ẹ̀ ò sí dáná, òòṣà tí wọ́n tún fi ń bọ ó tún jò sàlélẹ̀ ńlẹ́jàre. Bíọ́dún Oyèbánjí onídẹ̀wùrẹ́ lọ sọ̀rọ̀, ó ní gbogbo nǹkan ló ń wò ní bọ̀tì bọ̀tì, òun mojú òun sì mara. N tó burú jù láyé ni kéèyàn mọ̀mọ́ wọn ara rẹ̀. Ìwọ̀n oníwọ̀n la kì í mọ̀, ẹni ọmọ wọn ara rẹ̀ nìkan ni kì í tẹ̀. Bọ́ ọ bá ń gbọ́ bàbá mọ́ gbà, bàbá mọ́ gbà, bí wọ́n bá ń tàn mí ń ò ní tàn ra mi, bàbá mọ́ gbà. Lẹ́jàre o, òṣòkò mẹ́lẹ̀, bàbá kéré tó bèdó ọlọ́mọ nínú bí apópó obì, kìkì ọmọ bí apópó àtàrí. Wọ́n lẹ̀ ti sọ Government House ìpínlẹ̀ Èkìtì dógó ìgbé, ẹ ti sọ oyè gómìnà ìpínlẹ̀ Èkìtì dóyè ọba, pé bẹ́ẹ̀ bá ti ń kú ẹ ti jàre mọ́ kalẹ̀. Àkùkọ Bísí Kọ́láwọlé tẹ wá fà kalẹ̀ yìí ò lógbe lórí. Bọ́ba lógbe lórí kọ̀ lọ́gàn lẹ́sẹ̀, bọ́ba lọ́gàn lẹ́sẹ̀ kò lè kọ́. Ẹja wọnú ọbẹ̀ tí ọ̀yọ́ kẹ́ dá mi lákaná. Bísí Kọ́láwọlé ò lè fi by mistake wọlé, torí pé ìpínlẹ̀ Èkìtì ti gbọ́n. Èèyàn bá fojoojúmọ́ máa mú kókó àtàkàrà láàrin títì kọ̀ọ̀kan wọn.
Wọ́n ti lẹ́gbẹ́ òṣèlú ò nítumọ̀ mọ́, personality làwọn ń bá lọ. Wọ́n lójú kan péré ní rúlà àwọn panupọ̀ sí o, àti pé ojú méjì tí dòdò àwọn ní, ohun kan ṣoṣo náà ló fi fọ́. Wọ́n ní Ṣẹ́gun Òní làwọn ń bá lọ lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, ẹgbẹ́ ẹlẹ́sìn, ẹgbẹ́ tó gbé Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá wọlé táwọn ẹni òkùnkùn jẹ́ kó débẹ̀ nínú ìbò June 12, 1993, táwọn ẹni bíi Òjó ṣèjọba. Ṣẹ́gun Òní nìkan ni òní bá record, kò jalè, kò sì kówó ìlú jẹrí. And as far as I'm concerned, iṣẹ́ àkànṣe tí Ṣẹ́gun Òní ṣe níwọ̀nba ìgbà tó fi ṣèjọba ọdún 8 Fáyọ̀ṣe àti ti Fáyẹmí ò tó bẹ́ẹ̀ o. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, níbi tí ọba ti sílẹ̀ láti jiyàn kẹ́ àìtódò tọ̀sí kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí, béèyàn bá lè jà ọ̀dàn iwájú ta lé bàbá ẹ̀rìn gbèjẹ ni. Ṣẹ́gun Òní nìkan ni òkówó jẹsẹ́, Ṣẹ́gun Òní nìkan ni òṣòwò ìlú mọ́kúmọ́kú. Gẹ́gẹ́ bí n tí mo gbọ́, lẹ́yìn tí Ṣẹ́gun Òní kò níjọba lọ́sẹ̀sẹ̀ kọ́lé, Ayọ̀délé Fáyọ̀ṣe gan confirm ẹ̀. Ó ní bí òun bá gbówó rèé fún Ṣẹ́gun Òní, kì í gbà á. Fáyọ̀ṣe ní ní ọjọ́ kan Ṣẹ́gun Òní bá òun lálejò, inú òun ọ̀wá dùn sí mọ́tò tó gbé wá. Ó ní mọ́tò yẹn ti gbó tán, òun wá rí ra mọ́tò míì fún un. Kàkà kí Ṣẹ́gun Òní ó gba mọ́tò lọ́wọ́ òun, ó ní kóun ó rè sanwó àwọn òṣìṣẹ́. He said, and I quote, "There was a time he visited me. I was not happy about the car he brought. I went to buy another car for him, but rather than accept the car, he said I should go and pay the salaries of workers." Ara ìdínú o tó fi jẹ́ pé Ṣẹ́gun Òní nìkan ló kúnjú òṣùwọ̀n nínú àwọn tí ń díje, àti pé àṣesílẹ̀ ńlá bọ̀ wá báṣẹ̀, àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà, ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kínní àná, ọwọ́ ní síwájú ojó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmilé fógun. Mélòó lákàlẹ́yìn Adépèlé ńlọrọ́ tí Ṣẹ́gun Òní ṣe níwọ̀nba àsìkò tó fi wà níjọba? Ẹni ó wá ṣiṣẹ́ yàtọ̀ sẹ́ni ó wá jíwò. Okùn àgbà tí ó yí bíi kànáńjágbó sí ń gbò, ìtàkùn tí ó tàbí ànàmọ́ wọ́pọ̀, èyí tó bá tàbí ànàmọ́ ò lè dùn tó. Gbogbo ìpínlẹ̀ Èkìtì lápapọ̀, ẹ̀mú gègé, ẹ̀mú tákàndá, ká sí díẹ̀ nínú rẹ̀ ká panu mọ́. Àkọ́kọ́, Ṣẹ́gun Òní ṣe títì oníkankéré káàkiri ìlú àti ìgbèríko tí ń bẹ lẹ́kìtì. Àwọn títì bíi tayé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, construction of several legacy roads with 10-inch concrete base across towns and villages in Ekiti State. Olọ́kọ̀ Ọba Adéjùgbẹ̀ Specialist Hospital sí Agric Ọlọ́pẹ́ l'Adó Èkìtì. Ìkẹta, Ṣẹ́gun Òní ló kọ́ House of Assembly complex tí ìpínlẹ̀ Èkìtì ń lò lọ́wọ́. Ìkẹrin, òun ló kọ́ State Government Secretariat complex. Àríṣe àláríkà, àríkà ní bàbá àrègún, àti pé bó orí bá fẹ́ wọgbó, ìrègùn la fi fà padà. Ìkarùn-ún, Ṣẹ́gun Òní ló ṣe ìdásílẹ̀ Eréwọlé Housing Estate. Ìkẹfà, ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ àti sẹ́kọ́ndírì ìgbàlódé lọ́kọ́. Ìkeje, ó pèsè àga àti lockers fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ primary àti secondary àti àga pẹ̀lú tábìlì fún àwọn olùkọ́ primary àti secondary schools. Ìkẹjọ, ó pèsè textbook ọ̀fẹ́, exercise book ọ̀fẹ́ àti laptop ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Ṣẹ́gun Òní ni gómìnà àkọ́kọ́ tó há laptop fún àwọn akẹ́kọ̀ọ́ secondary schools ní ìpínlẹ̀ Èkìtì. Ṣẹ́gun Òní ló bẹ̀rẹ̀ free school feeding, oúnjẹ ọ̀fẹ́ fáwọn ọmọ primary àti junior school classes. Ìkẹwàá, Ṣẹ́gun Òní pèsè ẹ̀yáwó ìkọ́lé tàbí láti ra mọ́tò tàbí ra ohun èlò ilé tí kò ní èlé lórí fún gbogbo civil and public servants káàkiri ìpínlẹ̀ Èkìtì. À ń lọ́bì kó o tó rí gbà ò sí mbẹ́ o. Kò ní ìdíkọ́ mọ̀yàn nílé ìjọba kó tó di kọ́ gba lóònù láti mú ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkìtì figagbága pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ àdáni. Ìjọba Ṣẹ́gun Òní ló reintroduce boarding system facilities sáwọn secondary school tó jẹ́ tìjọba. Ó gbé generator fún wọn pẹ̀lú modern internet facilities. Ìkejìlá, introduction of school-based entrepreneurship program. Lára ẹ̀ láti ráwọn tí wọ́n ń ṣe búrẹ́dì, poultry production, à ń sin ẹja, à ń sin ẹlẹ́dẹ̀, adìyẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára wọn láti rí àwọn tí wọ́n ń ṣe sọ́ọ̀kì, exercise book àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní public secondary schools. Láti bẹ̀, ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ti kékeré lọ́wọ́lọ́wọ́ wọ́n mọ ọ̀nà òwò míì láì tí ì parí ẹ̀kọ́ wọn rárá. Wọ́n dẹni tí ń ṣiṣẹ́ tí ń gbàyàn síṣẹ́ bí wọ́n ti ń jáde ilé ẹ̀kọ́ girama. Ìkẹtàlá, adequate and sustainable scholarships and bursaries from ₦50,000 to ₦1.5 million to all qualified Ekiti students in higher institutions of learning, bóyá nílé àbí.
Lókè òkun, bóyá OND tàbí HND. Ìkẹrìnlá, ọdún 2 ṣáájú kó délé ìjọba ní ti ń ra JAMB form ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Èkìtì, yóò sì tún san 3 month free coaching fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bákan náà kó tó di gómìnà ni o, àti títí tó fi parí ìjọba rẹ̀. Ìkarùndínlógún, ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ló fi sí free educational training lókè òkun láwọn orílẹ̀-èdè bíi Portugal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó di gómìnà. Ọ̀pọ̀ sì ń jàǹfààní ẹ̀ títí dàsìkò yìí. Ìkẹrìndínlógún, ètò ẹ̀yáwó alábọ́ọ́dé tí kò ní èlé lórí fún gbogbo ìpínlẹ̀ Èkìtì. Ìjọba Ṣẹ́gun Òní ṣe ìdásílẹ̀ financial empowerment scheme fún ẹgbẹẹgbẹ̀rún ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ àwọn oníṣòwò àtoníṣẹ́ ọwọ́, ọ̀pọ̀ bricklayers, mẹkáníìkì, welder, tailor, hairdresser, barber, àgbẹ̀, awakọ̀, ọlọ́kadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n jàǹfààní ẹ̀. Interest free microcredit loan schemes, ètò ẹ̀yáwó tó yí ayé ọ̀pọ̀ èèyàn padà, ètò ẹ̀yáwó tó mú ọ̀pọ̀ èèyàn kúrò nínú ìṣẹ́ àtòsí títí dòní. Okòwò alábọ́ọ́dé tí wọ́n fi dá sílẹ̀ ọ̀parun, àwọn tó ti ní tẹ́lẹ̀, iṣẹ́ wọn tún gbèrú sí ni. Ìkẹtàdínlógún, ìjọba Ṣẹ́gun Òní ò jẹ òṣìṣẹ́ lówó oṣù rí lásìkò tó yẹ ní san salary wọn. Ó ní to him, owó ọ̀yà alágbàṣe kì í ṣoore, ẹni tó bá ṣiṣẹ́ ó yẹ kó jẹun. Ó lóògùn aláàrú ọ̀gbọ́dọ̀ gbẹ. Ó ní kódà ká máa fowó oṣù pọ́n òṣìṣẹ́ lójú. Ó ní kódà kéèyàn ó kúnlẹ̀ fínsà, kéèyàn ó kúnlẹ̀ dẹ́sà, kéèyàn ó kúnlẹ̀ pòkété inú ẹ̀, kéèyàn ó kúnlẹ̀ tá, kéèyàn ó tún wá kúnlẹ̀ sínwó rẹ̀. Ó ní láéláé, forever, kò lè ṣeé ṣe. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò Ṣẹ́gun Òní ò ní gbàgbé láéláé. Within 90 days tí wọ́n bá fẹ̀yìntì ni wọ́n ń gba pension àti gratuities wọn. Over ₦9 billion ló fi san pension àti gratuities àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láti 1993, even tí ìpínlẹ̀ Èkìtì sì wà lára ìpínlẹ̀ Ondo, títí dìgbà tó ṣe gómìnà láì yákọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ìjọba Ṣẹ́gun Òní ò kó ìjọba ìbílẹ̀ ní papámọ́ra bí àwọn olè ti sẹ̀yìn. He granted financial autonomy to local governments, the legislature and the judicial arm of government, but pẹ̀lú àlàyé pé gbogbo wọn gbọ́dọ̀ tẹ̀lé òfin àtìlànà tó gbé àjọ kọ̀ọ̀kan kalẹ̀. Ohun tí Ṣẹ́gun Òní ṣe successfully lọ́dún 2008 ní ìpínlẹ̀ Èkìtì níjọba àpapọ̀ ń struggle láti ṣe lọ́dún 2020. Ṣẹ́gun Òní ra 250 electrical transformer fún gbogbo ìpínlẹ̀ Èkìtì láti jí dákúdájí iná ìpínlẹ̀ Èkìtì dìde. Unfortunately, àwọn transformer yẹn ò wá tí ì dé tí Ṣẹ́gun Òní fi kúrò nílé ìjọba. Ó dé sásìkò Káyọ̀dé Fáyẹmí àkọ́kọ́, òun ló wá distribute ẹ̀, òun ló ṣe installation tó wá ń commission rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àkọsí 100 ọjọ́ àkọ́kọ́, first 100 days project. Aṣọ aláṣọ lọ̀gá dàbòrà, omi olómi ni wọ́n fi ń sanra, òjò olójò ni wọ́n fi ń gbin kà. Ṣẹ́gun Òní ò fètò ìlera ṣeré rárá. Ó ní ìlera lọ́rọ̀, lọ́ba tún gbogbo ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Èkìtì ṣe, ó sì dásílẹ̀ tuntun bí Ọba Adéjoyè gbé General Hospital. Lẹ́yìn ẹ̀ lọ́kọ̀ ọ̀pọ̀lọpọ̀ health center, several health intervention programs ló gbé kalẹ̀ with national and foreign health practitioners and experts láti dín ìṣòro tí àwọn tó ní àwọn àrùn kan ní kù bíi gbẹ̀gbẹ́ ọrùn, ìpá, appendix àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára ẹ̀ ní International Eye Center tó gbé kalẹ̀ sí State Teaching Hospital l'Adó Èkìtì. Ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga méjì látọwọ́ Ṣẹ́gun Òní ń kọ́, the University of Education tó wà ní Ìkẹ́rẹ́ Èkìtì àti University of Science and Technology Ìfàkì. Bó tiẹ̀ jẹ́ wípé ilé ẹ̀kọ́ gíga méjèèjì làwọn alátakò Ṣẹ́gun Òní close ní kété tí Ṣẹ́gun Òní kò nílé ìjọba, ètò ọrọ̀ ajé àwọn ìlú tí wọ́n gbé wọn sí ìbárúgọ́gọ́. But ẹ̀sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Ara mọ́tò wọn lálòpọ̀ ọkọ̀ lára làbìlàbì tó rí mọ́gàjọ̀ táwọn ń bínú. Meanwhile, ká ní bí àwọn universities yẹn ṣe wà lábẹ́ Ṣẹ́gun Òní náà ní ṣe ń lọ ni, wọn ìbá wà láàrin the best universities in Nigeria and internationally. Proper and adequate funding for higher education, personal linkage of the UNAD with education.
Trust Fund, ETF, èyí tó ran àwọn ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́ pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan àwọn nǹkan amáyédẹrùn. Ọ̀pọ̀ ilé tí ń bẹ ní UNAD ńlọ́jẹ́ ti ETF àbí ti TETFund. What a sudden and unprecedented increase in the monthly subventions to University of Ado Ekiti to meet the shortfall in the staff wage bill. Ìdí tó fi wà sudden and unprecedented ni pé kì í ṣe pé ilé ẹ̀kọ́ tàbí staff unions wọ́n ń làágùn kó tó jẹ́ ṣíṣe. And as governor, Ṣẹ́gun Òní facilitated a grand collaboration with South Korea University for a 2-year free student exchange program and for the university to build 3-in-1 standard laboratory complex for University of Science and Technology Ifaki free of charge. Arrangement ti wà nílẹ̀ ní sẹpẹ́ pé 30 students tó bá mú yányán jù, tí mòsèmósè wọ́n dá músémúsé jù from various departments in University of Science and Technology Ifaki ni wọ́n máa lọ sí South Korea fún 2-year student exchange program kí sẹ́ ó tó bẹ̀rẹ̀ lórí 3-in-1 standard laboratory project. Lecturer méjì láti ilé ẹ̀kọ́ gíga ọ̀hún níjọba Ṣẹ́gun Òní ti rán lọ sí South Korea síwájú pé kí wọ́n rèé gbàmọ̀ kún ìmọ̀ láti pèsè sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ láti okùn ọdún kan táwọn akẹ́kọ̀ọ́ rí bẹ̀. But ọ̀kan nínú àwọn lecturers yẹn ò wálé mọ́ ní kété tí project yẹn ti fail, tíjọba tó dé lẹ́yìn Ṣẹ́gun Òní tó ti àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún pa. Ṣẹ́gun Òní mú àtúnṣe bá ọ̀rọ̀ oyè ọba ìpínlẹ̀ Èkìtì. Ó ní kò yẹ kí adelé ọmọ lùjọ ọdún 2 lọ níbi tí ọba bá ti gbé wàjà. Bí bẹ́ẹ̀ kọ́, ìjọba ò ní recognize adelé tó bá lòjọ ọdún 2 lọ kí wọ́n tó fọba tuntun jẹ. Mélòó lákàlẹ́yìn Adépèlé níṣẹ́ ìdàgbàsókè ìlú tí Ṣẹ́gun Òní ṣe lásìkò tó fi wà nílé ìjọba? Tinú ọ̀run tòde ọjọ́ ní o, ọ̀tàlénírínwó èrìgì ló forí mọ́lẹ̀ láì hàn rárá. Ká sọ díẹ̀ níbẹ̀, ká dákẹ́ ní bí mo ti sọ. Ṣẹ́gun Òní ó jẹ gbèsè lásìkò tiẹ̀, kò yá kọ́bọ̀ níbikíbi pẹ̀lú ọ̀pọ̀ àṣeyọrí ẹ̀. Bákan náà, Ṣẹ́gun Òní fi ₦10 billion sínú àpò ìjọba ìpínlẹ̀ Èkìtì ńgbà tí ń lọ pẹ̀lú federal allocation oṣù 2 àti security vote oṣù 2. Pẹ̀lú èyí, n rò wípé àwítówí asán kan tó ń bẹ ń bì kan tí yóò fi hàn ọ́ wípé kò sẹ́ni tó mojú òjò láì ṣe Ṣàngó, èèyàn tó mojú Ògún nípa bìnírè. Ìdí nìyí tá a fi ń pe gbogbo ìpínlẹ̀ Èkìtì lápapọ̀, ìyẹn ọ̀rá òdèdè ìpínlẹ̀ Èkìtì. Èrè wo ló wà nínú oko aṣálẹ̀ Fáyẹmí fódìdí ọdún 4? Wá ìta tún fẹ́ kọ́ fà wálé another 4 years of sufferings lọ́wọ́. Ká má torí ọbẹ̀ yẹn ọwọ́ da tọwọ́ nù lèmi sí ń pariwo. Ìdí ni pé kò sáǹfààní kankan nínú apọ̀ mọ́ mèrò kọ́rọ̀ wọ́n má dàbí ẹni tó fàájẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kókò tọ́wá lọ rí dúró lókèrè tí ń wòran ọ̀fẹ́ pàdánù olórí rẹ̀ ni o. Kọ́rọ̀ wọ́n mọ́dọ̀tajà tán ronú ndélé o tó kawó àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ṣẹ́gun Òní ni ẹja dìbò wa fún kókó. Bó bá di gómìnà, yóò parí iṣẹ́ rere tí ń bá lọ. Èkú tó bá ti lójú òpó ni kì í tà sí aré sá. Kò sẹ́ni tó tó gbangba sùn lọ́yẹ́ bíi ti Ṣẹ́gun. Ẹni tí ń pààrà àtìbà tí ń kọjá lákẹ̀sán, bó bá pòun ọ̀rá àfi ọba irọ́ nípa àìsó bàbà lọ́mẹyẹ wá jẹ̀gbá. Ipò tí ìpínlẹ̀ Èkìtì wà ló gbé Ṣẹ́gun dìde. Ọkàn fẹ́ fọwọ́ òṣèlú hàn wọ́n lásán ni. Sí ọ̀pọ̀ èèyàn ló fẹ́ lápá láì lápá? Wọn mọ̀ wípé bẹ́ẹ̀yàn lápá kò lè lápá. Ìpínlẹ̀ Èkìtì yóò bá a bá bí eégún ilé bàbá ẹni fọ́dún 7 tí ò gbẹni káfí ilẹ̀ wò sàmì ìbọn lóko, torí eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé tí ò sì tún lérò lẹ́yìn, ọtọ́ ká parọ́ eégún bẹ́ẹ̀ tí gbígẹ̀lẹ́dẹ́ lárugẹ. Akíkanjú kankan ò lè dógun sẹ́ o bí ọ̀bá sálátìlẹ́yìn fún ìjọ àjùmọ̀jó ní gbayì kíkọ́ níjọ́ ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Bọ́yìn bá sí gàngán tó yẹn ń lọ, bàbá ta ló lè dúró dọyìn? Bọ́ká bá síwájú tí sèbó tẹ̀lé tí òjòlá paramọ́lẹ̀ mọ́nàmọ́ná àgbádùn jomijòkè àtàbìrì sóró ọmọ wa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bọ̀ lẹ́yìn. Ẹni ọba wa lórí láyà kọ́ wà rìn wọn lẹ́gbẹ́ ọdẹ. Ẹjẹ́ awí fún Fáyọ̀sé àti Fáyọmọ́ pé no godfatherism in Ekiti State. Ìpín wọn ò pòun ò bójú wa jẹ́ o. Ọpẹ́lọpẹ́ ìka tọ́lọ́ǹgọ́ bá jogún fún wa, ìka ọ̀hún la tẹ̀ tí wọ́n fi wọlé òun náà látẹ̀ tí wọ́n fi jáde. Ẹ̀gún tí bá ń fara níní sí la yọ́ dànù. Káwí fún wa pé ẹjọ́ ti wọ́ kó níbi tàná, ọmọ ajá ti kú níyì tọ́wà tẹ́lẹ̀, àti pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ẹ̀sìn jẹ. Ìrùn a máa yanjura wọn lọ o. Ká má torí owó jìyà ọdún 4, torí bàbá tó ta àgbàdo rẹ́rìn, ọmọ rẹ̀ náà dákọ̀ tí ó sunkún, àjẹ́ tó sì ní kọ́ mọ wọn mọ́lá, ìgbẹ̀yìn òkú ẹ̀ ni ò ní dá o. Bẹ́ẹ̀ bá ti wá ń dìbò fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ of our time, Ṣẹ́gun Òní kó di gómìnà. Tá a bá fẹ́ di tilé ìgbìmọ̀ aṣojú ṣòfin Àbújá, Madam Ní ẹjẹ́ àdìbò fún kó lọ sójú wa ní Èkìtì North Federal Constituency 2. Obìnrin bí ọkùnrin ni, psychologist to the core, irú iyọ̀ tí ò pé méjì lẹ́ẹ̀pẹ̀, irú kántọ́sọ̀ wọn láwùjọ òkúta. Who is Madam Solar? Ta ni Madam Solar gangan? Ọmọ bíbí Ìlógbò Èkìtì ni. Ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ Ìlógbò Èkìtì ló ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ tiẹ̀. Lẹ́yìn ẹ̀ ló lọ sí Ìfàkì Grammar School, kó tó lọ sí Federal Polytechnic l'Adó Èkìtì. Lọ́ba ní ọlọ́gbọ́n kan ò tẹ́ra rẹ̀ ní fáwọn, bẹ́ẹ̀ lọ̀mọ̀ràn kan ò fira rẹ̀ jóyè, àti pé ilé ayé ilé ẹ̀kọ́ ni, ó lójoojúmọ́ lèèyàn gbọ́dọ̀ máa wá mọ̀ kó mọ̀. Lọ́ba tá látàtòkò lọ sí United Kingdom, ó lọ sí Lewisham College ní United Kingdom. Lẹ́yìn ẹ̀ ló lọ sí Plymouth University ní United Kingdom, bẹ́ẹ̀ ní University of East London, níbi tó ti ní masters in psychology research. Madam Sola ṣe certified speech and language communication development in profound multiple learning difficulties, PMLD. She's a member, British Psychological Society, UK, University of East London alumni, Plymouth alumni, member Ifaki Grammar School Alumni Association. Tá a bá fìbò wa gbé Catherine Ọdúnọlá Ọlátóyè Madam Sola wọlé sílé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá, ìyẹn House of Representatives, Èkìtì North Federal Constituency 2, àti bọ́ sínú ayé tuntun. Ọlọ́run ọba mi ń gbọ́. Ká dìbò fún Ṣẹ́gun Òní kó di gómìnà, ká dìbò fún Catherine Ọdúnọlá Ọlátóyè Madam Sola kó di member House of Representatives nípínlẹ̀ Èkìtì bá bọ́nú ayé tuntun. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, ẹyẹ ò ní fòkẹ́yẹ ọmọ bà, ẹnìkan ò ní gòkè kọ́mẹ́sọ̀. Ẹ mọ̀ mí, èmi kì í tẹ̀lé olóṣèlú lẹ́yìn, ṣùgbọ́n mo rí Ṣẹ́gun Òní dájú ńlọ́jẹ̀ ń wá sáré sọ fún ọ pé bọ́ ọ bá ṣe mistake ìdìbò rẹ fún àwọn karambání, ó jẹ̀yà rẹ̀ fódìdí ọdún 4. N ó kì í dọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.